Káàbọ̀.
Ẹ kalẹ̀ ogbó àtọyìn, ẹ kalẹ̀.
Ok, mo ti join ètò yín rí. Èmi mo sọ̀rọ̀ lọ́jọ́ kan tí mo ní ms bàbá àbíkí náà ń pè yín tẹ́nìkan attack mi. So nǹkan tí mo kọ́ fẹ́ sọ lálẹ́ ni pé nípa
Ẹ̀yin lẹ́sọ́ kẹ́ máa bá ọmọ ọdún 6 sùn níjọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, mo kọ́ fẹ́ ní pé kẹ́ má bínú, mo ṣe react lọ́jọ́ yẹn, èmi náà mọ̀ pé
Kí ẹ bá ti máa bá ọmọ ọdún 6 sùn, kò sáyé yín lókè ń bí báyìí.
Ó ní nǹkan tí mo fẹ́ sọ sà, ẹ ní sùúrù.
Àṣebáyìí lè fẹ́ bá ọmọ ọdún 6 sùn níjọ́ yẹn.
Ẹ gbà tí orí mi ò tí ì pè ní
Yorùbá wọn ti ń padà sílé nìyẹn, ẹ yẹ bá a sọ̀rọ̀.
Ẹ má bínú, ìgbà tó rí mi ò pè nígbà yẹn nìyẹn. Àti pé nǹkan tó yẹ kí n join live yẹn gbà yẹn ni pé àwọn kan sọ pé àwọn ara wọn náà máa ń gbé wọlé kankan bẹ́ẹ̀ yẹn. Ǹjẹ́ mi náà send request lọ́jọ́ yẹn tí wọ́n fi gbé mi wọlé lọ́jọ́ yẹn. So àwọn nǹkan tó wá ń yà mí lẹ́nu ni pé àwọn tó ń wá tó wá ń defend àwọn ọ̀rọ̀ yẹn ló ń yà mí lẹ́nu, because number one, ti àǹtí tó kọ́ sọ̀rọ̀ yẹn, mo fẹ́ lè máa sun ẹkún nínú ilé because ọ̀rọ̀ yẹn ó rí bákan bákan lára mi, because ọ̀rọ̀ táwọn àfáà ti máa ń sọ fún wa tẹ́lẹ̀ ni wípé virgin wà lọ́rùn fún wa, wípé even àwọn àfáà jẹ́ kó yé wa pé bẹ́ẹ̀dì tó wà lọ́rùn ó tó ayé kan tí yẹn kan máa yí lórí bẹ́ẹ̀dì, wípé àwọn obìnrin yẹn gan tó bá ṣe ń imagine, kì í ṣe pé èèyàn máa sọ ọ̀ èèyàn máa tọrọ ẹ̀, tó bá ṣe ń imagine ru ọmọ tó fẹ́, àwọn ọmọ yẹn kan máa bọ̀ ni, wọ́n máa bọ̀ wá sọ́dọ̀ ẹ̀, wàá ṣe nǹkan tó bá wù ẹ́ fún un. Tó bá fẹ́ imagine pé ọ̀rẹ́ ẹ̀ kan tó ti miss láyé, pé o fẹ́ rí, o fẹ́ bá ṣe ìpàdé, ìwà tọ̀rẹ́ yẹn máa pàdé, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ náà ti sọ fún wa. Tó báwọn yẹn ṣe wá ń defend
Ẹ mọ̀ díngí báyìí ni, bẹ́ẹ̀ ni.
Báwọn yẹn ṣe wá ń defend kìíní, ó wá jẹ́ kó yé mi pé orí mi gan ti dàrú pé wá ní ká ṣé nǹkan tán ti sọ fún wa ń gbà yẹn ni ká gbàgbọ́ ni, àbí eléyìí tí ìyá yẹn sọ pé òun ò gbọ́ rí, òun ò ṣe kìíní, òun rí tètè mi pé ah, báwo làwọn yẹn ṣe ń ṣe báyìí, báwo làwọn yẹn ṣe ń ṣe báyìí? Last time tí mo join live yẹn, tí mo padà lọ ń ṣe àwọn research mi pẹ̀lú àwọn kan yẹn, tí mo ti lọ bá, even lẹ́ni mo ti lọ bá àfa kan darí, tí mo tún bá àfa yẹn sọ̀rọ̀, ó láwọn nǹkan táfa yẹn náà sọ fún mi tí mo wò pé ah, nǹkan táwọn people yẹn sọ òótọ́ ni. Kí ló dé táwọn èèyàn ṣe wá kangi méjì báyìí? Kí ló dé táwọn èèyàn ò ṣe fẹ́ gbọ́ràn báyìí? Kí ló dé táwọn èèyàn ò ṣe fẹ́ gbọ́ràn báyìí? Kò sí irọ́ nínú gbogbo nǹkan tẹ́ ń sọ, wàláì tàláì, kò sí irọ́ nínú gbogbo nǹkan tẹ́ ń sọ. Kò yẹ kí everybody, kò wá yẹ kí wọ́n máa defend pé kìíní ò rí bẹ́ẹ̀, because nǹkan tó ti fi rọ́wà sí fún wa ní bó lè jẹ́ pé àká nígbà yẹn bọ̀, nǹkan tí gbogbo nǹkan tẹ̀ ń sọ, àwọn nǹkan tá a ti gbọ́ rí náà ni bọ̀, gbogbo ìgbà yẹn kò tako làákàyè wa. Àwa rí i pé ah, inú wa tún máa ń dùn sí ni pé wọ́n máa ní o máa fẹ́ jìn ọmọ àṣà, inú wa máa ń dùn sí ni. Ọkọ̀ àti wa padà ń sọ, táwa náà wá padà ń ronú sí i pé ṣó wá bá làákàyè mu? Nígbà tí yẹn bá kúrò láyé tí ó wá jẹ́ póbò lèyẹn tún lọ kù sí lọ́rùn, tí yẹn tún wá ń dóbò dóbò dóbò, kò wá sí nǹkan àǹfààní kan náà ju òbò náà lọ náà. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ wò ó, ẹ really ẹ la ẹ as in ẹ lajú wa gan o. Mo dẹ̀ máa sọ pé kẹ́ má bínú the way mo ṣe react nígbà yẹn o, wàláì.